So, hi. You remember the last video I made? I think I made about two videos now, talking about this trending issue of Prophet Olu Alo. And when I was making that video, I lay an emphasis on the fact that I barely know this man of God. So it's giving me limitation to an extent that I can form an opinion. However, listening to those who are making speculations and accusations, gbogbo àwọn olùfisùn Prophet Olú Àlọ́, nígbà tí mo ń listen sí wọn, mo realize pé, sorry, but it will be English and Yoruba. I'm trying to make this content, this particular one, this particular video more in Yoruba, but ẹ máa gba Yorùbá mi bẹ́ẹ̀ ni. So ìgbà tí mo ń bá àwọn olùfisùn Prophet Olú Àlọ́, àwọn Rotimi Daniel kankan, even though tí mo ṣe sọ pé mi ì mọ bàbá yìí dáadáa bẹ́ẹ̀ yẹn, bọ̀ lọ́rọ̀ táwọn fúnra wọn sọ, ẹ̀ mọ̀ one, èèyàn tó ń fẹ̀sùn kànyàn láì ní ohun àpẹẹrẹ kankan, kò ní evidence. There is no tenable evidence to say that these things you are saying is correct. Number two is that he's not having the backing of the right concerned people. O ò lè sọ pé wọ́n blogger tí wàá kàn máa fẹ̀ fún lórí íńtánẹ́ẹ̀tì lórí ọ̀rọ̀ ìdílé onídìílé, and àwọn family yìí, they are not identifying with you, they are not standing up for the same cause with you. So the question is, who are you and what is your interest? Kí n tiẹ̀ wọ́n pè ẹ́ sọ̀rọ̀ onítìẹ̀ bàjẹ́, ẹni tó lọ̀rọ̀ kí ni kò ṣe? Òwe Yorùbá ni ẹ mọ̀ kan sọ pé àbó gbọ́n nǹkan tó ṣẹlẹ̀ lánàá kò ní yé tèmi ta ṣe bọ́n fọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lánàá ló ẹ̀ ní kí n tiẹ̀ tó wá ta ń bẹ̀, ẹ̀ tí tiẹ̀ bá ta, kí ni tẹ́ni tó lọ̀rọ̀ ṣe? Òwe Yorùbá yẹn ni. So ìlàkàkà ẹ̀ àti ìkan gángan ẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, ó ti le jù pé kéèyàn kàn wò pé òun dá sọ̀rọ̀ lọ́rọ̀ lọ. So ó jẹ́ kí n mọ̀ pé there's an interest, ó ní interest, ó ní nǹkan kan tó ń wá, bóyá àtijẹ àti mu ẹ̀ ní, àbí àwọn kan wà tó ń ṣagbódegbà fún, àwọn kan wà tó ń instigate ẹ̀. But nǹkan kan tí mo lè fìdí ẹ̀ múlẹ̀ pàtó ni pé ejò lọ́wọ́ nù. So I said the little I can say then. Of course, another problem I have with them is amúnijẹ́ amúni, èwo ni kò ní dáa fún yàgìní. Nígbà tẹ́ ẹ sọ pé ẹlẹ́rìí tó dájú, èwo ń tèpè? Ẹ bá lẹ́rìí, ẹ fọlọ́pàá gbé pásítọ̀ yìí, ẹ gbé wọn lọ ilé ẹjọ́. Àwọn kan ní ìyá arúgbó ìbò tó ti fẹ́ ró ẹ, ṣé bẹ́ẹ̀ èèyàn kan ló ń fẹ̀ fún torí ẹ̀ yìí? Ṣé bó lóun ń jà fẹ́tọ̀ ọmọ ènìyàn ni? Wọ́n ń jà fọmọ ẹ̀tọ́ ọmọ ènìyàn lórí TikTok. TikTok is nowhere. Social media is not a real place. Go to court, man. Sue him. Go there with all your evidences. Enough of the way we hate and abet people. But pàtàkì nǹkan tí mo sọ ní àwọn fídíò yẹn, especially fídíò kejì tí mo fẹ́ fi ṣe kókó fídíò eléyìí, ni pé tẹ́ ẹ bá ti ń rí èèyàn tó ń fẹ̀ fún, tẹ́ ẹ ń rí anger, rage, level of bigotry that they are using to talk about somebody else's matter. Most times, the way people talk about you is not because of what you have done to them or what they see you do. It's because of who they are. There are so many people that life has been unfair to. They hate themselves, they hate their life, they are angry with God, and they will take it on anybody around them. Especially those people who are angry with God. They think that God is supposed to do something for them that He has not done. And they always, constantly have an hatred against the man of God. Most times, the perception of people about you is not about bóyá wọ́n rí nǹkan kan, it's about who they are. Ẹni tí ò ní dùnnú kò lè rí nǹkan kan dùnnú kankan nù ẹ̀ ló dífá fún ọ̀rọ̀ Prophet Olú Àlọ́ yìí. So this week I saw a video on Baba Akewi's platform. Oh Lord, help me. I want to attribute. I want to put his, remember his name now, but I will put his handle in the description of this video.
So I saw a video on this platform where he went to, somebody called him. He did not even, before he even went to, somebody reached out to him to make a confession, who said he's the one that kí náà kí bọ̀bọ̀ tí ìrìn ẹ̀ dúró lọ́tọ̀ọ̀tọ̀ yẹn, olùfisùn Prophet Alo yìí, Rotimi Daniels, bóun ló rán lọ sí ìlú ọ̀dọ̀ ìyá ìyàwó Prophet Alo, and the guy gave an extensive story. In fact, before I play, I heard that they've already been attacking the guy now. Wọ́n ń gbé ṣépè pé ó ti dalẹ̀ kíní kan. No, you know the problem with all these evil people, they have a narrative in their head that they want people to believe. And once you are searching for truth, they hate it. Their truth, there is difference between the truth and my truth. They have their own truth that is different from the truth. Once it's different, once you are not going with their narrative, ìyẹn lè máa fi kí ló dé tí mo ṣe máa ṣẹ́ ìpè fẹ́yàn kan ní ìsìn torí pé ó ní different opinion from what I have. Èwo ní tèpè? But because kò sóòótọ́ lẹ́nu wọn, ebi ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n. So once tó bá ti sòótọ́, o ti fẹ́ gba oúnjẹ lẹ́nu wọn ni, and that is why tó máa ń di rage. Let me play that thing for you so that you will hear something very interesting which align what I said in my last video.
Kọ́láwọlé Tèmítọ́pẹ́, ẹ sọ̀rọ̀ sókè.
Mo rí lórí social media.
Ta lè rí lórí social media?
Rotimi Daniel Awikonko. So ó dẹ̀ ní nǹkan bóyá tó gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́ tó lóun ṣe, ó dẹ̀ ní nǹkan kan tí ó ń gbé mi nígbà yẹn, báwọn ṣọ́ọ̀ṣì kan ṣe ṣe sí mi, torí ṣọ́ọ̀ṣì yẹn mo ń lọ bẹ̀ ní Family Fellowship ní Oriental Hotel ní Lagos, àbí ní VI. So àwọn yẹn, ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n wá rí àwọn nǹkan kan bíi past mi ṣáà, pé kí wọ́n jẹ́ nǹkan kan tẹ́lẹ̀, kẹ́nìkan ti wá interview kan, wá rí interview yẹn tó ń go viral.
Dúró, dúró. Tó bá ti di pé odindi àgbàlagbà kò lè sọ pé nǹkan kan báyìí tí mo ṣe, tó di pé bí kéèyàn jẹ́ nǹkan kan kọ́ wá dàbí nǹkan kan nínú past èèyàn, nǹkan kan nǹkan kan, you will know that it's not, kì í ṣe nǹkan téèyàn ń nawọ́ sí ni, kì í ṣe nǹkan tó ń rí mọ́ èèyàn ni. Ṣáàjẹgúnjalè ní ẹni, and more than likely you are a thief. And àwọn ṣọ́ọ̀ṣì oníṣọ́ọ̀ṣì, wọ́n rò pé àmọ́ bóyá Jésù ti gbà ẹ́ tán kí gbogbo speaker àti microphone ṣọ́ọ̀ṣì tó dàwátì, wọ́n dẹ̀ excommunicate. So this is not to mock him. This is to tell you that most people are people who are already wounded. They are angry. There is something in their life that is they are angry about. It's not you. Kì í ṣalọ́ ló ṣẹ̀ wọ́n, àláyé wọn ò dáa. Gbogbo eléyìí tí wọn ẹ̀dú dídàdé ẹ̀dú lọ́tọ̀ọ̀tọ̀ bí ètò kì í bọ́nú starch, kì í ṣalọ́ ló ṣẹ̀ ẹ́, kì í ṣe family ìyàwó alọ́ ló gbéṣẹ́ rán. Àní inú wọn ń bínú sọ́lọ́run, wọn di dọ̀tá lọ́run, ayé wọn ò dáa. They are not happy. They are angry with their life. I want you to listen.
Wọ́n ṣe wá block mi nìyẹn ní platform wa that is 136. So pípé foundation member dẹ̀ ní Nítorí wọ́n ṣe bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì yẹn ní yẹn ni.
Block ẹ̀ ṣọ́ọ̀ṣì.
So ó wá ká mi lára, mo wá béèrè lọ́wọ́ ẹni tó block mi. Ṣé wọn pé lórí platform ẹ máa rí yàn tó máa block yẹn, agbórúkọ ẹ. Mo wá béèrè, ó kàn fi fídíò yẹn wọ̀n mi ní, "Wait, mo ní ìsinmi náà." Ah, ó lẹ́ẹ̀mejìlá. Mo ní kí ni? Ah, tẹ́ lọ ẹ̀wọ̀n. Mo ní that was my past.
Kí èèyàn kan láyé ẹyọ kan téèyàn wá kó lọ ẹ̀wọ̀n lẹ́ẹ̀mejìlá, ẹ̀ẹ̀mejìlá, 12 times, like one two. Ọmọ ọdún mélòó gan ni yín sà tẹ́ ẹ ti ṣẹ̀wọ̀n 12 times? Tó bá jẹ́ ìwọ ló ṣẹ̀ṣẹ̀ dá ṣọ́ọ̀ṣì ilẹ̀, ṣé wàá fi irú àwọn kan báyìí bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì? Tẹ̀lé mi.
Ó ní kì í ṣe kan, kì í ṣe méjì. Oníṣòtò rẹ̀ lè fi block mi. Wọ́n á ní Second Corinthians chapter 5 verse 17, Bíbélì tẹ̀ ń gbé, ó ní if any man is in Christ, all things are passed away, behold, all things are become. Mo ní bọ́lẹ̀ fi yẹn sínú Bíbélì. Mo ní so that means church is a scam. Mo wá sọ bẹ́ẹ̀, mo wá post ẹ̀ máa ṣùgbọ́n tó wáyà ẹ mọ̀, mo lọ́mọ kan, ẹ mọ̀ kó sọ pé mo lọ́mọ kan, ṣé mo lọ́mọ kan. So ọmọ yẹn ó wà lọ́fíńẹ̀jì. So ó wá ń dùn mí pé nǹkan kan tó ń ṣẹlẹ̀ sí ọmọ yẹn lọ́wọ́lọ́wọ́ nígbà yẹn. So àwọn nǹkan yẹn wá fún mi níbi pé frustration, depression. Ó wá jẹ́ pé tí n bá ń wàásù, evangelist ní máa send kìíní mi sí i. So tí n bá ń wàásù nígbà
Dúró sà. Now, ó join ní ṣọ́ọ̀ṣì, wọ́n jọ dálẹ̀, àwọn yẹn gbọ́ past ẹ̀, wọ́n yọ kúrò nínú ẹgbẹ́. Ó dẹ̀ sọ pé kíní yẹn wá jẹ́ nǹkan tó wá bí òun nú gan, ó wá fóun ní frustration, depression. I'm not mocking this man. I don't have a problem with him. In fact, I wish I can reach out to him and minister the life of God to him. I'm just using him as a reflection of what our society look like. Púpọ̀ nínú àwọn tẹ́ ẹ tán ṣe àwọn pásọ̀ yẹn ó lè àwọn pásọ̀ lórí burúkú wà, wọ́n á dọ̀rọ̀ ilé ọ̀rọ̀ life oní life, ọ̀rọ̀ family oní family. Ẹ máa ríyàn tó máa pẹ́ kéèyàn wà kán máa ṣépè fọmọ òkókó. Kì í ṣe pé torí wọ́n burú. There is a bitterness inside of them.
Àní wọn ò ní dùnú. Ṣé ẹ gbọ́? Ok, pásítọ̀ ṣọ́ọ̀ṣì yẹn nísìnyí, ṣóun ló ràn lọ sẹ́wọ̀n? Ṣóun ló ṣe kíní bọ̀? Ok, nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó ti fún ní frustration, depression. You will now see what now happen because of that depression. Ṣe mọ̀ kí nǹkan tó gbé tọ́dọ̀ Rótìmí Daniel nìyẹn? Hear this.
Ní wọ́n sọ pé mo go naked, completely naked. Ó kọ́kọ́ ṣẹlẹ̀ sí mi ní Computer Village ní Ìkẹjà. Wọ́n ní mo naked, kí n wá gbé Bible ọ̀nà ọjà. Wọ́n á sọ pé kí obìnrin kan ló dì mí. Ó tún wá ṣẹlẹ̀ sí
Ó ti ní skán skán.
Ọjọ́ kan ní ṣọ́ọ̀ṣì yẹn bá ṣe jáde. Kí ló wá dùn mí ju, ṣọ́ọ̀ṣì yẹn ò lè come to my rescue, and they saw me outside. It was area boy tó wá rescue me.
Now, this is another problem. Church is not for all purpose. There is a way people place a demand on church. You think that church is supposed to. You know that for somebody who have worked in the ministry before, I can tell you most people that always think that church is supposed to help them, they are the people who have zero contribution to the church. Àwọn tó bá gbọ́ yẹn, a dẹ̀ ń dá ọrẹ. Àwọn olùwádìí máa tó ń jà tó sọ pé yẹn ṣọ́ọ̀ṣì kò yẹ kó help mi, wo gbà tí mi ò nílé, at least kan tiẹ̀ gbalé fún mi. Wàláì, àwọn tí ó kì í dá ọrẹ ni, àwọn tí ó kì í dá owó ṣọ́ọ̀ṣì ni. Ask any pastor, they will tell you. The people who always place a demand and think that mo wà lọ́sípítù, mo sick, ọ̀hún wà, pastor wà wò mí, pastor tó ní church member bíi 500, bóyá kò tiẹ̀ mọ̀ pé ó sick gan, ìwọ tó yẹ wá ṣọ́ọ̀ṣì déédéé. Àwọn committed member one, pastor always know, you will always know what is going on in their life because he's in their life and he will always be there to reach out to them. Number two, those who are actually committed to church and serving God, they don't care about those things. Tẹ́ bá ti ń gbọ́ people who just, there are some people in the body of Christ that the only thing they do is to pick offense, to see what the pastor is doing wrong, to see what the deacon is doing wrong, see what one member is doing, see how choir member is dressing, see what we call them, accuser of the brethren. Olùfisùn, irinṣẹ́ Sátánì ni wọ́n. Náà tẹ́ bá ti rí àwọn tó máa ń ṣe pásítọ̀ ò pè mí, wọn wá kí mi, wọn wá ṣe kíní kan, mo wà níṣòro, ṣọ́ọ̀ṣì ò support mi, wàhálà, àwọn tí ó kì í dáwó ni. Ọlọ́run, wọn kì í dá. Àwọn tí ò wúlò ṣọ́ọ̀ṣì ni o. Àwọn tó ń wá ṣọ́ọ̀ṣì lẹ́ẹ̀kan lóṣù 3 ni o, tó máa dé ṣọ́ọ̀ṣì wá kíní, wọn ní nothing tó ń contribute sí church. Those are the ones that always like easily come online to come and talk nonsense. So ìwọ tó ń ti excommunicate in church, tó ń ti yọ ẹkùn WhatsApp group, ò wá lórí ẹ̀yìn yìí, òun rìn òwò ọjà pé ṣọ́ọ̀ṣì ò rescue ẹ̀. Bóyá ṣọ́ọ̀ṣì, ṣé ṣọ́ọ̀ṣì gan ti ẹ̀ mọ̀ gbogbo nǹkan tó ń go through? They've excommunicated you and they have their reason to do. Am I saying it is a good decision from the church to excommunicate him? No. Maybe they could have been there, show him the love of Christ, show him the way of God. But again, I will not blame them if they did not. It's a new church. They don't have that kind of strength to endanger. Sí èèyàn tó wà nínú kànga tó kó jẹ́ 100 kg, sorry, èèyàn tó wà nínú kànga kó jẹ́ 50 kg lightweight, kó jẹ́ 20 kg, ìwọ tó wà níta kó jẹ́ 70 kg, there is a possibility that ẹni tó jẹ́ 20 kg nínú kànga yẹn, ó lè fa ẹni tó jẹ́ 70 kg tó wà níta. Somebody that is already in the pit easily pull down the one that is outside. So for you to be able to pull up somebody who is already in the pit, you must have a high level of gravity. You must have weight. You must be founded. You must be firm. So for a church that is just starting up, no, they cannot chest this kind of thing. And the pastor, I guess, is wise enough to know that, to not thinking that he's one King Kong. Ẹ jẹ́ ká máa gbọ́ kìnìún lọ so that video yìí ò ní gùn.
Gbàtí wọ́n wá ní another Sunday, ṣé ti yẹn mẹ́rin, wọ́n wá ní kí security máa yẹ kí n wọlé. Wọ́n ti wá send fídíò tí wọ́n rí sí security pé criminal nìyẹn. Ó wá dùn mí, so mo wá lọ. So ìyẹn gangan ló jẹ́ kí n rí sí Awíkonko.
Báwo lẹ ṣe rí ìṣe?
Ẹ ṣe, ẹ mọ̀ pé.
Hear this. Ìyẹn ló jẹ́ kí nǹkan tí chọ́ọ̀chì kan ṣe fún ló jẹ́ kó reach Awikonko. This is majority of their fans. Púpọ̀ nú àwọn tó ń máa ń tẹ bá rí tó ń comment, tó ń ṣépè nonsense, àwọn táyé wọn ti bàjẹ́ ni. Irúfẹ́ àwọn èèyàn báyìí ló pọ̀ ń bẹ́ẹ̀, because o ò lè normal, your life cannot be going on and you will just be cursing on somebody because of his own family problem. As how? What time do you, where do you even have that kind of luxury of time? Nǹkan tó ṣe tí ṣọ́ọ̀ṣì ṣe fún èèyàn wá rí pé criminal ni mí. Excuse me, sir, are you a criminal or not? Ẹhẹ́n.
You that you have committed crime and you are now back in society, I pray God restore you. I pray that you find redemption. But at the same time, you should expect rejection. Àwọn tí ò tiẹ̀ jalè gan náà commit the crime gan, a little slow down your life, people will naturally react. You should expect it. Let's continue.
WhatsApp, tẹ́ bá wo kí ní ẹ̀sà ẹ̀, nọ́mbà ẹ̀ wà ń bẹ̀. Mo fi wá rí ìṣẹ́gun, mo fẹ́ sọ.
Lórí platform ẹ̀?
Ẹ, lórí platform.
Ní orí TikTok àbí èwo?
No, ẹ WhatsApp.
WhatsApp.
Ẹ. So mo wá.
Transferred aggression.
So wá ní òkè kí fún details.
You are angry with God, you transfer it to man of God.
So later mo kàn yín tó pé bàbá Olúwa lọ wá. Ìwà mọ.
Sí orí.
Bẹ́ẹ̀ ni, sórí platform ẹ̀ tó ń sọ̀rọ̀.
Ṣé platform èwo? Ṣé Facebook or?
Facebook, ẹ mọ̀ pé ó máa ń ṣe pa TikTok. So wọ́n á ní wọ́n á rántí ọ̀rọ̀ ọmọ mi Daniel pé ah, bàbá máa gbọ́ ọmọ mi tìrá ń gbà kan tí wọ́n dẹ̀ sọ lórí Facebook. Ẹ mọ̀ pé Bàbá Olúwalọ.
Bàbá wo?
Ẹ mọ̀ pé rédíò wọn yẹn, wọ́n máa ń ṣe lórí Facebook. Wọ́n á ní wọ́n máa sọ pé ọmọ mi, pé àwọn máa rán dé yunifásitì, pé wọ́n adopt ẹ̀, tẹ́kọ̀ ọmọ yẹn ló bí 4 months lọ́dọ̀ wọn.
Lórúkọ ọmọ yẹn?
Daniel Ọláwọlé. So ìgbà tá kan lọ ṣe birthday fọmọ yẹn.
Bí ọdún wo sílẹ̀ sẹ́yìn?
I think 2023 August náà gbọmọ yẹn. Wọ́n dẹ̀ gbélẹ̀ ní December. Yà wọ́n á reach out to me, mo ní mo lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ fún.
Tani?
Ìyẹn Rótìmí Daniel. Pé kó o case báyìí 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 báyìí.
Fúnra ara ẹ̀ ló pe Rotimi Daniel. Irú energy àti irú data àti irú time tó ní yìí, tó bá fi invest sínú ara ẹ̀, tó fi wáṣẹ́ kan kọ́ àbí tó fi wá nǹkan kan bẹ̀rẹ̀ sí ní tà, ṣáyé ẹ̀ ò ní better jù báyìí lọ? But you see, when bitterness live inside of you, it makes you very unproductive.
Ṣẹ̀kẹ́tẹ̀ bẹ́ẹ̀ ni mo bá sọ.
Nígbà yẹn ó ti ń dárúkọ.
Ó ti ń dá tẹ́ bá ṣe mọ̀ pé gbogbo kí ní ẹ̀ tẹ́ bá wo ti ó gbé fọ́tò bàbá wa.
Kí ló sọ Nígbà yẹn?
Ó ti gbàgbé nǹkan tó ń bá wọn track. Ẹ̀ bẹ́ẹ̀ máa check ẹ̀, lẹ́yìn náà bá check ẹ̀ before my own case. Now, so mo wá sọ ìwọ̀n ọ̀la pé mo rí fọ́tò wọn bẹ̀rẹ̀ yẹ kí n sọ̀rọ̀ bàbá ni. Mo ní ọmọ mi, mo ní bàbá gbà pé wọ́n sọ pé wọ́n máa rán dé yunifásitì, pé wọ́n dẹ̀ filẹ̀, pé ọ̀rọ̀ yẹn dẹ̀ sì wà lórí social media tó ń go viral, táwọn Yorùbá ọmọ yẹn pé bàbá ń sanwó school ẹ̀, pé wọ́n dẹ̀ san, wọ́n á send àwọn evidence ẹ̀ rédíò kìíní wọn ṣáà tán ti sọ. Ìgbà yẹn bọ̀bọ́ yẹn ṣì ń bá wọn ṣiṣẹ́, Délé Adéyanjú àgbàmà, so kó tó di pé ó resign. So ìgbà tí wọ́n dẹ̀ fi gbọ́mọ yẹn lẹ̀, èmi àti ìyá ọmọ yẹn a lọ ṣe birthday 7 years ọmọ yẹn tí Awíkonko ń sìn. Ìgbà tí mo wá sọ yẹn wá ní òkè, ó ní kí n má worry, ó ní mo máa gbé mi pé bó ṣe wá gbé mi ní ṣáṣá sọ̀rọ̀ yẹn lórí ibẹ̀ ṣá.
Ó gbé yín bí báwo?
Ó gbé mi sí nígbà tó ń ṣe live, wọ́n á pè mí wọlé.
Lórí TikTok? Àbí Facebook?
Ní TikTok. Ó wá pè mí wọlé pé mo máa pè, mo wá sọ̀rọ̀ tí mo sọ.
Do you see the manipulation? Tá a bá sọ pé gbogbo nǹkan tó máa ń sọ yẹn, wọ́n máa ti ń plan ní ẹ̀, script ní ẹ̀ nírọ́. Do you see? Wọ́n ti jọ sọ, wọ́n ti jọ pa, wọ́n ti jọ kún. Ó wá ní màá pè ẹ́, wọ́n wá pè wọ́n lé sórí live. Á wá ní ẹnìkan ló tẹ̀ pé minutes. We know this thing. Wọ́n ti Rotimi Daniel tí ra Android phone tàti àwa ti ń blog. We know this game is a repeated scam. Just listen.
Náà pé bàbá yìí kí bàbá ọlọ́wà lọ ra machine fún mi, ṣẹ́gẹ́tì bẹ́ẹ̀.
Pé ó rà fún yín?
Ẹ.
Ó ra machine fún yín?
Bẹ́ẹ̀ ni, Bajaj tó ti rí bẹ́ẹ̀. Gbàtí mo wá sọ pé kí bàbá yẹn ra Bajaj.
Ẹni kí wọ́n rà fún yín?
No, wọ́n rà fún mi. Wọ́n rà fún mi torí báyẹn mo sọ fún wọn pé ọwọ́ ẹ̀ ó ti ṣẹ́ sínú àwọn SARS 2015 gbà tó ń tọ́ṣọ mi tó wà ń kì í.
Dúró, brother mi. First, bàbá Olúwa lọ sọ pé òun máa rọ́mọ ẹ̀ jáde yunifásitì. In fact, ó lọ́mọ yẹn wà pẹ̀lú wọn for 4 months. The question you should ask this man is, kí ló gbọ́ ọmọ yẹn kó ń bẹ̀? Èèyàn tó nífẹ̀ẹ́ àti rọ́mọ yẹn lọ school tó mú sọ́dọ̀, kí ló gbé kó ń bẹ̀? Ṣé àmọ́ pé skip bẹ̀ yẹn deliberately, kò sọ kankan pa ẹ̀? Interestingly, this man now said Bàbá Olúwa lọ ra machine fóun, Bajaj. In fact, the man that is interviewing said wọ́n fẹ́ rà fún ẹ àbí o sọ pé kán rà fún ẹ? Ó ní no, wọ́n rà fóun gangan ni. Ladies and gentlemen, èèyàn tó mọ́mọ́ ẹ sọ́dọ̀ pẹ̀lú intention láti ràn jáde university, tó ra ọ̀kadà fún ẹ láì bá ẹ tán, láì mọ̀ ẹ́ rí, how could you imagine that such person tán ṣe adúrú nǹkan báyìí fún will still be the one to go to blogger that is attacking the same man, go to the blogger to go and sell him out, to go and say evil about him? How could you imagine that it is the same man? Wo, gbọ́ mi dáadáa, oore dá o, ṣoore o, bọ̀ má ṣoore tó máa pa ẹ́ lára, má nira ẹ lára tó rò fẹ́ ṣoore. Olórí burúkú ló pọ̀ nù gbogbo àwọn tá à ń ṣoore fún, and that's the honest truth. Èmi ò ń ṣe pastor, so mo lè gbẹ anybody ṣe pé that's the honest truth. Wẹ́ni tó ń ra ọ̀kadà fún again, but because bitterness, see, àrùn burúkú ni bitterness, worse ju cancer lọ.
Bitterness live on the inside of him. He's going around with rage. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Wọ́n wà nù neighbor yẹn, wọ́n wà nù ará ṣọ́ọ̀ṣì yẹn o, wọ́n wà nù ibiṣẹ́ yẹn. There are so many people who are dysfunctional. They are angry with their life. They are not angry with you. They are fighting you not because they are angry with you. They are angry with their life. Èèyàn tó ń ra ọ̀kadà fún, tó fẹ́ rọ́mọ ẹ̀ lọ school, tó ń mú ọmọ ẹ̀ sọ́dọ̀ for 4 good months, òun ló dẹ̀ tún wá pé blogger. Ìyá mi kọ́ ló ń fọ̀rùn kí á ní èèyàn máa ń ro orí ọjọ́ kan kó wá sọ pé máa yẹn owó òdi ẹ̀ wá láìkí ẹ̀ mọ́. A èèyàn tó ra ọ̀kadà fún ẹ, ẹ mọ ìtàn ta bàjáàjì nísìn. Ẹ máa gbọ́ nonsense kan tó máa sọ o, ẹ máa gbọ́ o. A ní wọ́n sọ pé iye kan náà rà bọ̀, iye kan náà ń tà. You will hear it, you will hear this.
So pé mi nílé gun machine, wọ́n ṣàpàrà machine yẹn. So èmi wá gbé fún yàn kó bá mi ṣiṣẹ́. Wọ́n rà ní 530. Lẹ́yìn nígbà tó máa ń sọ lórí rédíò, mo ṣe sọ fún wọn ní 730. So mo dẹ̀ pé 530 náà, àwọn dẹ̀ pé 750. Pé báwo ni wọ́n ṣe Ọlọ́run ṣe ń parọ́ nǹkan tí mo sọ fún gbà yẹn nìyẹn.
Hold on, bastard. Ó lówó ọ̀kadà o, bọ̀ ó mọ iye tó ń tà. Wọ́n ra ọ̀kadà fún ẹ, ó lọ sọ pé 530 ni, kì í ṣe wọ́n sọ pé 730. Ìránṣẹ́ Ọlọ́run ṣe ń parọ́ bẹ́ẹ̀ yẹn. Wọ́n bá àná ra 2 million, ó lè ò kì í short náà ní ìwọ. Ṣebí ìwọ kan náà padà ṣọ́ọ̀ṣì kan ló ra ọ̀kadà fún ẹ yìí, ẹ́ ṣọ́ọ̀ṣì kan ló fẹ́ rọ́mọ ẹ lọ school yìí. Níwọ tó yẹ pé ṣọ́ọ̀ṣì kan lélẹ́yìí tó tán yọ ẹ́ dànù kó nu WhatsApp group, tán lé ẹ̀ dànù, tán fi security guide ẹ pé kó má jẹ́ kó wọlé. Àwọn ẹ wo gbogbo òṣìṣẹ́ Ọlọ́run, ẹ gbọ́ mi sà, àwọn kan wà tó ń pè ní olè ìyìn rere. Àwọn lélẹ́yìí, wọ́n ń ti ṣọ́ọ̀ṣì dé ṣọ́ọ̀ṣì ni, wọ́n ti lé bọ́lé àfi bí ọ̀gá, wọ́n ń pàwọ̀dà káàkiri ni, all to just reap from the church, all because they know that church tán bá réèyàn tó need help, they want to help. They are help seekers. Ẹ mọ̀ káwọn miracle seekers wà, ẹ gbàdúrà fún ẹ. Àwọn kan wà tó yẹ pé wọ́n fẹ́ scam yín ni o. Tán bá ti wá kinní kan nídìí ẹ̀ rò pé nídìí ìrànlọ́wọ́, ẹ bẹ́ ṣe ìrànlọ́wọ́ tán, ó ń lọ bòmíì ni. Ṣebí lẹ́yìn tó gbọ̀kadà ní bíbà yìí ló lọ síbi tán ti yọ kúrò lórí wa. Àwọn yẹn ti já, wọ́n wò pé kínní. But look at it, 530 náà ta, wọ́n wá sọ pé 730. Bajaj níwọ̀ tó ní kọ́bọ̀ lọ́wọ́, wọ́n ra ọ̀kadà fún ẹ, òun wá give price ẹ̀. Ẹ̀ẹ́n tí ò lówó nǹkan ló máa ń mọ iye tó ń tà.
Ó ní bẹ́ẹ̀ kò yẹ kí n sọ pé wọ́n ra machine yẹn fún mi, pé kí mo ní màá sọ. Mo ní because gbogbo
Irọ́, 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 padà, padà.
Wọ́n ra machine yẹn fún mi, pé kí mo ní màá sọ. Mo ní because gbogbo ẹ̀ ló wà lórí kí ní kí n má lọ dàbí onírọ́.
Ẹ máa gbọ́.
So ìyẹn ni mo sọ.
Irọ́, padà sẹ́ ẹ̀.
Wọ́n pé ọwọ́ ẹ̀ ó ti ṣẹ́ sínú àwọn SARS ní 2015.
Ẹ máa gbọ́ nǹkan tí Rótìmí Daniel sọ fún
un. Nílé gun machine, wọ́n ṣàpàrà machine yẹn fún mi. So èmi wá gbé fún yàn kó bá mi ṣiṣẹ́. Wọ́n ra ní 530. Nígbà tó máa ń sọ lórí rédíò, mo ṣe sọ fún wọn ní 730. So mo dẹ̀ pé 530 náà, àwọn dẹ̀ pé 750. Pé báwo ni wọ́n ṣe Ọlọ́run ṣe ń parọ́ nǹkan tí mo sọ fún gbà yẹn nìyẹn. So ó ṣàwá ní ọ̀rọ̀ yẹn náà la máa sọ. Ó ní bẹ́ẹ̀ kò yẹ kí n sọ pé wọ́n ra machine yẹn fún mi, pé kí mo ní màá sọ. Mo ní because gbogbo ẹ̀ náà ló wà lórí kí ní kí n má lọ dàbí onírọ́. So
Do you see how they alter the truth? Remember in my last video, I said 99% truth equals to 100% lie. They will get something that are facts and statement of fact that are supposed to be true. They will alter it. They will take the important part out. Ṣé rí bọ́n ṣe máa alter truth? Kò yẹ kó sọ pé dìgbà tó bá mọ́ gbé ẹ sórí ìlà yẹn, kò yẹ kó sọ pé wọ́n padà rọ̀kadà yẹn fún ẹ. Why? Just because you want to indict a man. Because you want to indict a man. Do you see what they do? This is exactly what I was saying, and look at it now.
Ẹni mo sọ fún tí mo fi mú Awíkonko.
Ẹ fi máa Awíkonko.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ̀yin fúnra ilẹ̀ pè mí. Tẹ́ sọ wípé ẹ ní àwọn kọ̀ọ̀kan tẹ́ fẹ́ ṣàlàyé pé ẹ̀yin ni ó lọ ṣe interview ní ọ̀dọ̀ ìyá ìyàwó Prophet Olúalọ́, pé ohun tá à ń gbọ́ ní abẹ́lẹ̀ yẹn pé ẹ̀yin ni, pé ẹ̀yin àti obìnrin kan lẹ́jọ́ wà ń bẹ̀. Ok, báwo lẹ ṣe lọ síbẹ̀? Báwo lẹ ṣe débẹ̀? Ta ló rán yín lọ bẹ̀?
Ṣẹ́rí ìgbà tí màá
Fídíò yìí máa ní part two o, torí mi ìfẹ́ kó gùn, ó ti gùn already.
Àwọn kóòtù ní tí n bá ti fẹ́ wá wo ọmọ mi, wọ́n ní kí n lọ wo ní orphanage, kí n ra nǹkan fún, kí n lọ wo, kán lè mọ̀ pé mo tó bàbá ṣe. So wá fún mi 15,000 kí n lọ fi wò.
Ẹ má bínú o, ní orphanage kì í ṣàwọn ọmọ tí ò lóbi ló ń wà ń bẹ̀ ni ọ̀ ló yẹ kó wà ń bẹ̀. Báwo lọmọ tó ní bàbá ṣe wà lọ́phanage? But that's not where we are going.
Then second time, mo kàn déédéé kó send 20,000 sí mi. Kò lè ṣẹlẹ̀ ní Awíkonko without anything.
Ìyẹn Rótìmí Daniel náà.
Báwo lẹ ṣe máa account yín?
Ìjọ tó send 15,000 tí mo ní kí n lọ fi wo ọmọ mi ló ti l'account mi lọ́wọ́. Ó kàn ní òun ti fún mi 20,000. Ẹ̀bẹ̀ wàá mọ̀ pé
Ẹ wo owó tó ń fún wọn tó fi ń sọ wọ́n di ìránṣẹ́ Sàtánì.
Torí iṣẹ́ tó mú mi dé tòrótòró ni Ló lẹ́kìn sọ bẹ́ẹ̀ ni wípé ojú mi ó ti wọ̀n jù lórí social media ga lórí ọ̀rọ̀ bàbá. Kó wá tún rán mi lọ sílùú bàbá. Ṣẹ́kẹ́ tiẹ̀ bẹ́ẹ̀ yẹn pé kí n lọ bàbá Lọ Ìdó àti Fàkì ló rán mi lọ.
Níbo ni ìlú bàbá? Lẹ́kìtì.
Ẹ lẹ́kìtì, Èkìtì State. So ẹ mọ̀, ó wá ní tí mo kó máa bá mi rán ọmọ mi ní school, tó ti tí n bá dẹ̀ tún dé náà, pé tí n bá ti fẹ́ lọ ọmọ mi, kó máa fún mi ní owó, kó dẹ̀ máa compensate mi. Ah, ṣe mọ̀ pé mi ní purọ́, ẹni tó bá ń suffer, tó need assistance, àgbà mi, iṣẹ́ tí ò yẹ kó jẹ́ á lọ jẹ òun ló.
Lórúkọ Jésù, Ọlọ́run á bá òṣì wí láyé yín. Òṣì is the foundation problem. Òṣì is the root of many problems. 15,000, 20,000. This is the part that hurts me most. 15,000, family man. Wọ́n fi 15,000 gbé láti odindi Èkó lọ sódindi Èkìtì. Àṣà o, 20,000, 15,000 náà fi ń rún ẹ ní nǹkan. Again, this is the reason why you see all these people backing online. They are hungry. There's no better way to say it. They are hungry. Ebi burúkú ń pa wọ́n.
Mi lọ jíṣẹ́ yẹn fún, torí èmi kan mọ̀ pé nǹkan tí mo lọ fún yẹn is at risk now.
Lọ́nà wo?
Sá?
Lọ́nà wo ló wà at risk?
Ẹ nǹkan tó fi wà at risk ni pé, ṣe mọ̀, ìwọ tí ẹ pé o ti ń ṣe program yẹn according to like 2017, o ti láwọn fans, o ti láwọn èèyàn. Èmi tó ṣe mọ̀ tí o ti ju 2 months, tí o ti pé 2 months àti mọ̀ mi ṣe understand, o dẹ̀ láwọn fans ní Nàìjíríà. Èmi ló wá dédé pé tó wọ́n rúṣẹ́ yẹn. Obìnrin kejì tó rán ní kájọ lọ, ìyẹn lóun ọlọ́pàá. Mo ti send photo ẹ̀ sí yín, mi wàá mọ̀ bọ́ ọlọ́pàá ni. Ṣé o ti yẹ yín bẹ́ẹ̀ yẹn?
Kí lorúkọ ẹ̀?
Ẹ Bùnmi, Bùnmi.
Eléyìí tó ń ṣe yìí náà, ó tún fẹ́ fi ráàkì ẹni tó ń da bàbá kéwì yìí ni o, pé tóun bá jẹ́wọ́ pé wọ́n tún máa help wọn.
According to him, ó send, ó wá ìjọ kẹta tó send 20,000 sí mi ló wá pẹ̀lú báwọn fẹ́ rán mi iṣẹ́.
Laziness.
Tani iṣẹ́ yẹn ní Awíkonko tó dé fún mi 20.
Ẹ wo bó ṣe cast àwọn tó ń jọ ń bá ṣiṣẹ́, ó tún ní màá tún send photo woman yẹn sí yín.
Èló ló máa gbé mi láti Ìkòròdú dé Ìbàdàn go come? Torí ẹni yẹn wà ní Ìbàdàn, so tí wàá fẹ́ yẹn ní owó mọ́tò àti everything tá a fẹ́ lọ ṣe lọ́hùn. Wá send, wọ́n á sọ fún pé tìbí 13, ó ṣáà send kíní sí mi, ó send 20,000. Ó ní at least máa jẹun, máa ní pocket money. Ok, mo wá lọ bẹ́ẹ̀ nìyẹn, a dẹ̀ lọ bẹ́ẹ̀. Tìgbà tí màá yẹn máa sọ lórí kíní, ó lóun fún mi lówó yẹn as pocket money. Ṣé owó tèmi tí mo fẹ́ lọ bá ẹ ṣiṣẹ́ níbì kan tó ní kí n lọ bẹ́yàn kan Ìbàdàn, so owó tèmi ni màá fi wọ mọ́tò lọ sí Ìbàdàn? Wàhálà sígbà tó máa sọ lánàá, oníṣe ló ń kọ́ fún mi pocket money, bóun ti fẹ́ nìyẹn lówó mọ́tò ìyẹn ló máa wá. So ìgbà tí a wá dé Ìfàkì, tí mo rẹ́ ní ìta dé Ìfàkì, a wá débẹ̀. Ìgbà tá a kọ́kọ́ débẹ̀, ó ṣáà ti pè wá ní àti wà bí a ti ń báyà sọ̀rọ̀ lọ́wọ́. Bàbá báyà yà kọ́kọ́ gbé wa lọ sọ́dọ̀ major. Bàdàdọ̀ major, major general ló fi yín address síbẹ̀. Èmi dẹ́ believe pé major general táwọn kọ́kọ́ fi yín address yẹn, it's like ó fi ń bring panic sí mind àwọn èèyàn. Bàbá yẹn wá debunk orúkọ yẹn kó tó sign. Ó ní òun ò ń ṣe major general.
Kí ló sign?
Ìwé kíní yẹn gan mi tí send ẹ̀sìn àbí lẹ́tà tó lóun fẹ́ fi sue bàbá Olúwalọ.
Pé kí ni?
Pé mi lè ka details yẹn, pé lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó tí n bá ti send ẹ̀sìn yẹn, àbí kí mú kí n kà.
Ẹ má worry.
Now, ó wá sọ pé ìyẹn ni òun fẹ́ fi ṣe kíní, ní ká mú wọn, ká fọgbọ́n mú wọn kán sign yẹn.
So oníkẹ́ fi ọgbọ́n mú.
Ẹ ká fọgbọ́n mú bàbá àti ìyá.
Now he's trying to get power of attorney, I guess. Come for he want to manipulate people. Family yìí concern it. The question is, tí wọn ò bá willingly fẹ́ ṣẹjọ́, what is your own? Ẹ yẹ ká máa ti bìjà náà kíyèsí oògùn. Rotimi Daniel yìí, what is your interest? Why will any sensible person think that he's just concerned? Because the family are not concerned. Ìyá kínní kan, no. I will get to this, like I said, this video will have part two. I will have to end this so that I will now analyse ìyá yẹn. Ṣe rí bí tí mò ń lọ gangan ẹ̀ ní láìkí ẹ̀. Màmá ìyàwó Olúalọ́, when she is ready, she will come and tell us what she did to her daughter, that her daughter severe relationship with her. Do you know that the daughter is in communication with every other person in that family? This woman is not missing. The family know where she is. The only person that is not in communication with is the mother. Mama, ìwà bí tẹ́ ẹ wù sí ọmọ yín, tọmọ yín fi ń sá fún yín, tó bá ti yá yín, ẹ máa wá sọ. Ẹ̀yin lẹ kúkú gbéra yín síta bí ọmọ ẹjọ́ mẹ́jọ, ẹ̀yin lẹ kóra yín sí media. Do you know? You will hear wìrìwìrì. I begin to do so. I will keep this video here and I will come back and now talk about ìyá ìyàwó Olúalọ. I would not want to use some hard words, but she's not straightforward. Again, meanwhile, those of you who said the woman is suffering, Olúalọ, ẹ wo létí ìyá yẹn ń gbé, ẹ wo létí ìyá ń gbé.
Tí màmá ń gbé, èsì ọ̀rọ̀ tó fún mi, ó jọ mí lójú púpọ̀ púpọ̀. Ọ̀tọ̀ ni pé màmá Ìjẹ̀ṣà kò rọ́mọ rẹ̀.
Bá sọ̀rọ̀ tí ń ṣe aya olúni tí wọ́n ní orí nǹkan jẹ. Mo béèrè lọ́wọ́ màmá pé ta ló kọ́lé tí màmá ń gbé. Èsì ọ̀rọ̀ tó fún mi, ó jọ mí lójú púpọ̀ púpọ̀. Ọ̀tọ̀ ni pé Màmá Ìjẹ̀ṣà kò rọ́mọ rẹ̀ bá sọ̀rọ̀ tí ń ṣe aya olúni tí wọ́n ní orí nǹkan jẹ.
Do you see where she's living? Ìyá tẹ́ sọ pé ó ń suffer púpọ̀ nínú ẹ̀yin wèrè tẹ́ ń kọ rubbish online, ẹ̀ gbèrú quality ilé tó ń gbé. If Rotimi Daniel knows that this Olualo's wife is talking with him, say mo máa gbé interview tán, wọ́n gbé báyà yẹn sọ̀rọ̀, ìyá ti jẹ́wọ́ o, kò ì jẹ́wọ́ tán náà bọ̀. Now this mother knows that àwọn ọmọ ohun tó kù ń communicate pẹ̀lú ìyàwó Olúalọ, but she wickedly will tell that fact when they have been talking to Rotimi Daniel since. Or however, according to her, nǹkan tí Rotimi Daniel fẹ́ kó sọ, ó láwọn náà sọ pé kóun sọ XYZ. You will hear it because I don't just want to play it, I want to analyse it. You will see the manipulation. Àgbàlagbà ókè, a lè sọ pé bóyá ti ń dàgbà, wọ́n ń ṣarán pé bọ̀ ìwọ tó bá jẹ́ aláìṣòdodo nígbà tó young náà ló máa di àgbàlagbà rádaràda. I want to analyse that one differently. But you see, I come to tell you the moral of this story, of this video, is that people are not well. And when you see all these people ranging, especially those who are attacking church, attacking men of God, it's not the pastor. It's they are angry with their life. They feel that their life is supposed to turn out one way and it didn't turn out the way, and they blame it on God. They think it is God that is responsible for their failure in life. And this is the reason why they are angry. And in the extension of the anger, they transfer it on anybody. Èèyàn tí ò ní dùnnú kò lè sí nǹkan dùnnú tó lè tẹnu ẹ̀ jáde. And this is the real version. And you see all the manipulations these people have been doing when it comes to this thing. Well, watch out for part two of this video. I will see you. Máa wá analyze ẹ ní like ẹ o, ẹ̀yin èèyàn kéèyàn yìí o, but òtítọ́ ló máa lékè. Pẹ̀lẹ́, my dear.